Ilẹ̀ fàya o, ó fàya jákujàku, ilẹ̀ fàya, ó fàya yánnayànna. Ta ní ń jáku wárápá níwájú ọmọ akúnyányán? Ilẹ̀ fàya, ó fàya pẹ́rẹpẹ̀rẹ. Ta ló wá ń jálágbára ayé níbi tílẹ̀ rírì ti ń jà bí èèmọ̀? Ilẹ̀ fàya, ó fàya játijàti. Bẹ́ẹ̀ bá gbọ́ tí wọ́n ní power pass power, agbára ju agbára lọ. Ilẹ̀ rírì gan-an làbá máa kì lóríkì àràmàǹdà. Àrà tí ilẹ̀ rírì earthquake fi àwọn àdúgbò kan dá lórílẹ̀‐èdè Thailand láìpẹ́ yìí lẹ̀ ń wò yìí. Ká tó wá máa tẹ̀síwájú, ẹ ràn mí lọ́wọ́ lórí iṣẹ́ ìwádìí yìí. Ọ̀nà tẹ́ fi lè ṣe èyí ni kẹ́ ẹ bá mi dá sí fọ́nrán yìí báyìí báyìí lábala àríwísí. Ẹ bá mi fẹ́ràn rẹ̀ kẹ́ ẹ sì bá mi pín in ká. Èyí á jẹ́ ìrànlọ́wọ́ fún mi bí mo ṣe ń tẹ̀síwájú lórí iṣẹ́ ìwádìí yìí. Di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ ẹ̀dá èèyàn ò tí ì lágbára láti dá ilẹ̀ rírì dúró. Bẹ́ẹ̀ sì ni kò tí ì sí ìmọ̀ ìjìnlẹ̀ kankan tó lè sọ pàtó pé lọ́jọ́ báyìí lásìkò báyìí ni ilẹ̀ rírì yóò wáyé. Ohun tá a lè ṣe lásán ni ká tètè kó àwọn èèyàn kúrò lágbègbè tí ilẹ̀ rírì bá ti fẹ́ ṣẹlẹ̀. Ọ̀nà míì láti dènà ìjàmbá burúkú ni láti kọ́ àwọn ilé tó ṣe pé wọn ò lè mì bílẹ̀ rírì bá ṣẹlẹ̀ lọ́nà tó fi jẹ́ pé wọn ò ní dàwó. A rí irú àwọn ilé bẹ́ẹ̀ ní Thailand àti Myanmar bílẹ̀ rírì tó ṣẹlẹ̀ níbẹ̀ láìpẹ́ yìí ṣe lágbára tó. Àwọn ilé gogoro kan tí wọ́n lo ìmọ̀ ète ilẹ̀ rírì, ìyẹn earthquake engineering, láti fi kọ́ wọn kàn mí tí wọ́n ní wọn ò dàwó rárá. Ǹjọ́ ṣeé ṣe ká lè sọ pàtó ìgbà tílẹ̀ rírì yóò ṣẹlẹ̀? Rárá o. Lọ́wọ́lọ́wọ́ báyìí kò tí ì sí bá a ṣe lè sọ àsọtẹ́lẹ̀ nípa ilẹ̀ rírì. Ohun táwọn onímọ̀ ìjìnlẹ̀ kan lè ṣe ni láti sọ pé ó ṣeé ṣe kílẹ̀ rírì ṣẹlẹ̀ lágbègbè kan láwọn ìgbà kan àti bó ṣe ṣeé ṣe kílẹ̀ rírì náà lágbára tó. Wọn ò lè sọ pàtó pé lọ́jọ́ báyìí lákòókò báyìí ni ilẹ̀ rírì kan yóò ṣẹlẹ̀. Ìdí nìyẹn tílẹ̀ rírì fi máa ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́jà fún. Nígbà míì táwọn ìṣẹ́gìrì aṣáájú, ìyẹn àwọn ilẹ̀ rírì pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ bá ń ṣẹlẹ̀ lemọ́lemọ́, èyí lè túmọ̀ sí pé ilẹ̀ rírì ńlá kan fẹ́ ṣẹlẹ̀. Ó ṣeé ṣe kéyìí fáwọn èèyàn láǹfààní láti tètè sá kúrò lágbègbè tó bá ti fẹ́ ṣẹlẹ̀. Irúfẹ́ èyí ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè China nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kẹ́fìn àwọn ìṣẹ́gìrì aṣáájú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sùn níta. Nígbà tí ilẹ̀ rírì náà padà ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ilé ò bá ti wó padà nù ló mórí bọ́ lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ náà. Ṣùgbọ́n púpọ̀ àwọn ilẹ̀ rírì alágbára ló máa ń ṣẹlẹ̀ láì jẹ́ pé wọ́n fi àmì hàn páwọn fẹ́ ṣẹlẹ̀. Ilẹ̀ rírì tó padà ṣẹlẹ̀ lẹ́yìn ilẹ̀ rírì tí mo sọ ṣáájú ní China kò fo ẹnìkankan lára pé òun fẹ́ ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló bá ilẹ̀ rírì náà lọ. Ní ṣókí, ohun tá a lè ṣe ni láti dènà ìjàmbá tí ilẹ̀ rírì lè fà nípa kíkọ́ àwọn ilé tí wọ́n lè mì láì wó nígbà tí ilẹ̀ rírì bá ń ṣẹlẹ̀. Ká tiẹ̀ wá sọ pé ilẹ̀ rírì káàyàn mọ́bì kan, kí la lè ṣe láti mórí bọ́ lọ́wọ́ ìjàmbá burúkú? Ẹ pàdé mi lórí fọ́nrán tí màá ṣe lórí ẹ̀ láìpẹ́. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olólùfẹ́ iṣẹ́ ìwádìí yìí náà lẹ ti ń béèrè pé ṣé ilẹ̀ rírì lè ṣẹlẹ̀ ní Nàìjíríà àti Áfíríkà? Mo gbọ́ táwọn kan náà béèrè pé ó ṣe jẹ́ tó fi jẹ́ pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ kò lè sọ pàtó ìgbà tílẹ̀ rírì yóò ṣẹlẹ̀ bí wọ́n ṣe lè sọ àsọtẹ́lẹ̀ nígbà tí ayé pínísín bá fẹ́ kọlu ilé ayé. Ǹjẹ́ ẹ̀yin náà fẹ́ mọ ọ̀kankan nínú àwọn ìbéèrè yìí? Àbẹ́yìn tí ẹ̀ ní ìbéèrè míì tẹ́ ẹ fẹ́ kí n ṣiṣẹ́ lórí ẹ̀, ẹ fi tó mi létí lábala àríwísí. Mo ti ń ṣe àkójọ àwọn fọ́nrán ọ̀tọ̀ọ̀tọ̀ lórí àwọn ìbéèrè yìí. Ẹ kú ojú lọ́nà.